Ṣe mọ̀nàmọ́ná, ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run tún dá wa padà ní àárọ̀ yìí. Kí ló mú wa wá sí ọ̀dọ̀ àwọn bàbá wa nírú àárọ̀ kùtùkùtù báyìí tí a fi débi tí mi ò dẹ̀ dá wá? Àbẹ́ẹ̀ rí i pé a ṣe díẹ̀. So kì í ṣe pé a wá wàhálà nílẹ̀ Yorùbá, àlàáfíà náà ni à ń wá. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ máa bá mi ṣe àbúrọ́kàsì tẹ́ bá ṣe ń wọlé. Ó dàbẹ̀ ni pé wọ́n fẹ́ máa flag wa. So nǹkan kékeré kan ló fà á tí a fi wá. Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀ wípé àwọn ènìyàn wa gbàgbọ́ wípé ilẹ̀ Yorùbá wípé òjò ni wá. Àwọn ènìyàn kan gbàgbọ́ wípé ilẹ̀ Yorùbá wípé ọ̀pọ̀lọpọ̀ a ò mọ nǹkan tí à ń ṣe. Àwọn kan tiẹ̀ fẹ́ gbàgbọ́ wípé àwọn Fúlàní wọ́n ti gba gbogbo ilẹ̀ Yorùbá tán, láì mọ̀ wípé wọn ò gba ilẹ̀ Yorùbá tán. Ṣùgbọ́n àwọn ènìyàn wa ń wòye bí nǹkan ṣe ń lọ, àti pé wọn ò fẹ́ kí wọ́n sọ àwọn lẹ́nu, wọn ò fẹ́ kí ìjọba kó sọ àwọn lẹ́nu. Ṣùgbọ́n tá a bá wá sọ wípé kíjọba má sọ wá lẹ́nu, kíjọba má sọ wá lẹ́nu, ṣé bẹ́ẹ̀ náà la ṣe máa máa wò ni? Àbí bẹ́ẹ̀ náà ni kò ṣe sí ọ̀nà kankan tí a lè gbà tí a fi yanjú gbogbo wàhálà yìí, tí ìlú wa kò fi ní di ìlú onílùú, tí ilẹ̀ wa kò fi ní di ilẹ̀ onílẹ̀, tí àwọn ọmọ ọba wọn ò fi ní yé dàbí ọmọ ẹrú, tí àwọn ọmọ ẹrú wọn ò fi ní yé ṣe bí ọmọ ọba lé wa lórí, tí àwọn ènìyàn wa nílé tí wọ́n á lè sùn pẹ̀lú ojú wọn méjèèjì, tí àwọn ènìyàn wa lókè òkun tí ìbẹ̀rù ìpayà tí kò ní máa mú wọn láti sọ wípé àwọn fẹ́ wá sílé. Èmi mọ̀ wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbàlagbà wípé tí ẹrù bá kan òkè, tí ó bá kan ilẹ̀, ó kò ní ṣaláìsí kú ibì kan tí ọmọ Yorùbá máa ń gbé kà. Òun ló fà á tí mo fi wòye wípé tọ́rọ̀ bá rí báyìí, ó ní bí àwọn baba ńlá wa bí wọ́n ṣe rìn nígbà tiwọn, bó ṣe lè wà òun kó tó, wọ́n ní bí ọmọdé ò bá bá tàn, á máa bá àrọ́bá, àrọ́bá dẹ̀ rí bàbá ìtàn. Àwọn ìran kan, àwọn ìran kan máa kù, àìwá àwọn ìran tó kù yẹn, òun ló fi ọ̀pọ̀lọpọ̀ wa sínú òkùnkùn. Ìran Yorùbá láti ìpilẹ̀ṣẹ̀, àwọn ló ní ká di odò, ká dẹ̀ gbé ọ̀tá lọ. Ìran Yorùbá láti ìpilẹ̀ṣẹ̀, àwọn ló ní ká di iná. Ìran Yorùbá láti ìpilẹ̀ṣẹ̀, àwọn ló ní ká di èrè kó dẹ̀ gbé ọ̀tá mì. Ìran Yorùbá láti ìpilẹ̀ṣẹ̀, àwọn ló ní ká di àjàjù, tá dẹ̀ gbé ọba, tá gbé ìjòyè. Ìran Yorùbá kọjá ìran tí Fúlàní máa déédéé sọ wípé àwọn wá kógun jà. Ìran Yorùbá kọjá ìran tí ẹnikẹ́ni á déédéé kó lẹ́rú o. Òótọ́ ni wípé àwọn kan wà ní kọ̀rọ̀ kan tó jẹ́ pé wọ́n ń fi gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n fi ń ka scores. Ẹ jọ, ọ̀rọ̀ yín wọ bí bẹ́ẹ̀ jọ. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń fi nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí kò ká wọn lára. Káwọn ṣáà ti máa sùn, kó ti máa jí, kó ti máa jẹun nìkan lọ́mọ̀. Wọn ò wá ọ̀nà báwo ni ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, báwo ló ṣe máa lójú, báwo ló ṣe máa. 2023 tó dẹ̀ ń bọ̀ yìí, mò ń pariwo, gbogbo ènìyàn ń sọ, àwọn wòlíì ń sọ, àwọn àáfàá ń sọ, àwọn oníṣẹ̀ṣe ń sọ wípé ohun tó ń mú ewu dání ni kó ní kálukú kó ṣe kí ni, kó ṣọ́ orí ẹ̀. Ẹni tó bá dẹ̀ ṣọ́ orí ẹ̀, òun lọ́lọ́run ń ṣọ́. Ìdí nìyí tá a fi tọrú àwọn bàbá wa yìí wá. Èmi nìkan dẹ̀ kọ́ ni mo wà níbí lónìí. Ẹ rí wípé a ṣe díẹ̀, ẹ rí pé a ṣe díẹ̀ tí a fi wá sí irú bí lónìí. So ohun tí mo fẹ́ mú jáde ni wípé mo fi àsìkò yìí, mo fi bẹ̀ wá. Ẹ jẹ́ kí a fi ọkàn ká fi rin ìrìn àjò yìí bó ti yẹ ká rìn. Number one, kó tó di pé àwọn bàbá wa, kó tó di pé wọ́n bá wa sọ̀rọ̀, mo fẹ́ kí nǹkan kan yé wa. Nǹkan tí mo fẹ́ sọ rèé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan sọ̀rọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí nípa bàbá Akíntóyè. Àwọn bàbá kan ní bàbá Akíntóyè, wọ́n ní Sahara Reporter gbé kinní kan pé èrè kan ò gbé kan, àwọn kan ọmọ Tinubu wọ́n rí wọn níbì kan. Èmi ń sọ kinní kan fún wa lénìí wípé ẹ má jẹ́ ká fi àbọ̀dè ká fi rìnrìn àjò yìí. Ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀, ìwọ tó bá jẹ́ pé o ò kọ́ṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, o ò dẹ̀ mọ̀ nípa sọ̀rọ̀sọ̀rọ̀, tó jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá Nation ló dédé sọ ẹ́ di sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ jọ, ẹ jẹ́ ká lọ bá àwọn tó bá nímọ̀ nípa presentation, ká mọ irú ọ̀rọ̀ tó yẹ kó bá lẹ́nu wa, irú ọ̀rọ̀ tí ò yẹ kó bá lẹ́nu wa. Ọ̀pọ̀lọpọ̀ wa nídìí àgbékalẹ̀ ọ̀rọ̀. Àìní àgbékalẹ̀ ọ̀rọ̀ òun ló fa wàhálà sí ọ̀pọ̀lọpọ̀ wa lára lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Yorùbá Nation kò yẹ kó jẹ́ problem fún wa. Àwọn baba ńlá wa ti ń ja ìjà Yorùbá yìí bọ̀ nínú àlàáfíà tí wọ́n dẹ̀ ń gba oríyìn. Àwọn baba ńlá wa ti ń ṣe struggle yìí bọ̀ tí wọn ò dẹ̀ ní problem. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀kan ọ̀jọ̀kan wọn nínú ẹgbẹ́ oríṣiríṣi tí wọ́n ṣe tí wọ́n fi ń jagun fún ọmọ Yorùbá yìí, orúkọ wọn ò lọ, kò pariwo bí Yorùbá Nation ṣe pariwo yìí. Orúkọ wọn ò pariwo bí ìgbà tí bàbá wa Májàsọ́lá, bí ìgbà tí wọ́n tọwọ́ bọ kinní yìí.
Ṣùgbọ́n mo fẹ́ kí a mọ̀ wípé ní ìgbà tí bàbá wa Májàsọ́lá Chief Sunday Igboho tí wọ́n dá sí kinní yìí, ọ̀rọ̀ yìí di ìtò boomerang tí gbogbo ayé wá rí. Ó wá dàbẹ́ ni pé Yorùbá Nation yìí gangan ló kọ́kọ́ máa ja struggle yìí. Meanwhile, kí obìnrin réjò kó pa, kí ọkùnrin rí ejò kó pa, mo fẹ́ jẹ́ kó yé wa wípé kéjò ti kú òun lọ̀rọ̀ lẹ̀ yìí. Mo dẹ̀ fẹ́ kó yé wa wípé nípa yíya ara wa sọ́tọ̀, nípa pípín ara wa káàkiri, kò sí èrè tí a fẹ́ bá níbẹ̀. Nípa sísọ wípé èmi ti PDP, èmi ti APC, èmi bàbá ní bàbá màmá Onítìrí, èmi bàbá Kíntóyè, èmi Gani Adams, èmi Fáṣeun, èmi Adéṣọpẹ́, èmi Yorùbá Nation, èmi kinní kan gbogbo, èmi Tinubu, èmi Sowore, èmi gbogbo kinní yìí ò ní jẹ́ ká débi tá à ń lọ. And àwọn tó ń bá wa jagun yìí, àwọn wọ̀nyí wọ́n ti pẹ́ lẹ́nu ẹ̀, ọdún lé ọdún, àìlóye ọdún. Ìwọ tó bá ní àgbà ládùúgbò tàbí tó bá ní àgbà nílé, o lè lọ béèrè. Àìlóye ọdún ni àwọn tí wọ́n ń bá wa dulẹ̀ yìí ni ó ti pẹ́ tí wọ́n ti wà lẹ́nu ẹ̀. Wọ́n dẹ̀ ti ń lo strategy. Àwọn ò pariwo báwa ṣe ń pariwo yìí. Wọ́n ti ní ọmọ láàárín wa tó ti gbọ́ gbogbo èdè Yorùbá. Wọ́n ti ní ìyàwó nínú ọmọ Yorùbá, wọ́n ti fẹ́ ọmọ Yorùbá. Àwọn obìnrin wọn gan, wọ́n ti lọ́kọ, wọ́n ti bímọ sáàrin wa. And àwọn people yìí, wọn ò déédéé máa dá ṣe, torí pé inú igbó sígbó ni wọ́n ti máa ń rìn, ọ̀dàn sọ́ọ̀dàn ni wọ́n ti máa ń rìn. Wọ́n ti master bá a ṣe ń gbénú igbó, bá a ṣe ń gbé nígbà òjò, nígbà ẹ̀rùn, débi wípé kò sí nǹkan tó ṣẹlẹ̀ tí ò bá wọn lára mu mọ́. Nísìn wọ́n láwọn, wọ́n ní baba ńlá àwọn Danfodio, Usman Danfodio, wọ́n ní pé àwọn Yorùbá kan ní Ìlọrin ló lọ pé wípé kó wá kọ ìyà fáwọn. Ìgbà tó dẹ̀ kọ ìyà fún wọn tán, wọ́n ti ṣèlérí fún pé òun ló ní ilẹ̀ Ìlọrin. Ilẹ̀ Ìlọrin tó wá sọ pé òun ló ní, kì í ṣe ilẹ̀ Ìlọrin, kì í ṣe ilẹ̀ Yorùbá ni, ṣebí ilẹ̀ Yorùbá ni. Wọn ò tún wá dúró sí Ìlọrin nìkan, wọn ò dúró sí àárín àwọn Haúsá nìkan, wọ́n tún sọ pé gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Nàìjíríà tí wọ́n ní. Kì í wá ṣàwọn ló ń sọ̀rọ̀, torí pé ó yá wa wípé àwọn kọ́ ló ń sọ̀rọ̀, bí ó ṣe wípé àwọn òyìnbó amúnisìn láti ìgbà ìwáṣẹ̀, akónilẹ́rú, àwọn colonial master, àwa mọ̀ pé àwọn ló ń ṣiṣẹ́. Wọn ò dẹ̀ ṣiṣẹ́ yìí nìkan. Àwọn kan máa ń sábà sọ̀rọ̀ kan wípé èṣù ni Sátánì. Àwọn kan sọ wípé èṣù kì í ṣe Sátánì. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló tiẹ̀ ti wà lénìí tó jẹ́ pé kíní yẹn ti dá problem sílẹ̀ lóríṣiríṣi ọ̀nà wípé Satan is not devil, èṣù kì í ṣe Sátánì. Àwọn kan sì ń sọ pé èṣù ni Sátánì, pé òun náà ní Luciferi, ìràwọ̀ òwúrọ̀ tó wà lọ́dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí oníṣẹ́ láti ìgbà ìwáṣẹ̀, wípé òun ló lọ ń bu amọ̀ wá fún Ọlọ́run tó fi ṣẹ̀dá ènìyàn. Àwọn kan ní òun kọ́ ló bu amọ̀, àwọn kan ní ó wà pẹ̀lú Ọlọ́run, wípé ó kàn ń fojú rí bọ́lọ́run ṣe ń dá gbogbo ènìyàn ni, pé ó ní àṣírí bí ènìyàn ṣe wà ní ìṣẹ̀dá, ó mọ àṣírí òpin ènìyàn. Ìdí nìyí tó fi jẹ́ wípé òun ló máa ń sábà ṣiṣẹ́ burúkú jù, òun dẹ̀ làwọn alágbára òkùnkùn máa ń lò láti bá àwọn ènìyàn jà. Ó wá jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó máa ń fẹsẹ̀ méjèèjì jọra wọn bọ̀. Debate yẹn kọ́ ló kàn wá kò ń sìn bí ó ṣe pé kí ni báwo nílẹ̀ Yorùbá ṣe fẹ́ bọ́. Ṣùgbọ́n ohun tó ya èmi lẹ́nu ni wípé ère èṣù yìí, Reverend Townsend, ìgbà tó wá sí ilẹ̀ Yorùbá tí wọ́n mú ìhìnrere Jésù wá fún wa, ohun tó yà mí lẹ́nu ni wípé wọ́n gbé òrìṣà èṣù kan lọ. Òrìṣà èṣù tí wọ́n dẹ̀ gbé lọ yìí, ó pẹ̀lú nǹkan tí wọ́n lọ fi ṣe kọ̀ǹpútà, tí wọ́n fi ṣe fóònù, ó pẹ̀lú nǹkan tí wọ́n fi ṣe helicopter, ó pẹ̀lú nǹkan tí wọ́n fi ṣe mọ́tò, ó pẹ̀lú nǹkan tí wọ́n fi ṣe tẹlifíṣàn, ó pẹ̀lú nǹkan tó fún wọn ní inspiration. Òrìṣà Ògún tí wọ́n gbé lọ, ó pẹ̀lú nǹkan tí wọ́n fi ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan bíi mọ́tò, bíi nǹkan ogun, bíi ìbọn tí wọ́n fi ń bá wa jà lénìí. Ohun tó wá rú wa lójú ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wàásù fún wa yìí wípé kákan máa lo Bíbélì nìkan ní ìlú tiwọn, ìgbà tí wọ́n bí ọmọ, kódà ní Jerúsálẹ́mù, tó bá ti bọ́mọ, tó wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní pe bàbá, tó bá ti ń pe màmá, tó bá ti ń rìn, ó ti bẹ̀rẹ̀ sí ní kọ́ bó ṣe ń jagun. Kódà nílẹ̀ Saudi, nílẹ̀ Àràbù gbogbo, tó bá ti bímọ, tí ọmọ wọn bá ti bẹ̀rẹ̀ sí ní rìn, wọ́n ti ń kọ́ bí wọ́n ṣe ń lo idà. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá tí wá ń bí, ẹ̀sìn tí wọ́n bí wá fún wa nìkan làwa wá gbájúmọ́. A ò fojú sí nǹkan oko wa mọ́, a ò fojú sí nǹkan ogun wa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ lẹ́ni wọn ò lè ka ábídí dópin. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa nílẹ̀ Yorùbá lẹ́ni wọn ò lè ka ọ̀kan èjì dé òpin. Ọ̀pọ̀lọpọ̀ ni ò rántí oríkì ẹ̀ mọ́. Tí ẹ bá dé ojúbọ tí àwọn baba ńlá wa míì tó dodò, ìtó di àpáta, ìtó rán Ṣàngó lọ́wẹ̀ tó fi pa àwọn ọ̀tá ẹ̀rùn, Tẹ bá dé ojúbọ wọn, tẹ bá dé orórì wọn lénìí, ìmíì igbó ti wù síbẹ̀. Tẹ bá tiẹ̀ rí eégún ńlá èyí tó ń gbèjà ẹlòmíì débi pé kò sí iye àgbá ìbọn tí ẹ̀yìn láàrin wọn, àgbá ìbọn ò ní í ṣiṣẹ́. Kò sí iye armor tank tẹ kó débẹ̀, kò sí iye helicopter tẹ kó débẹ̀, gbogbo ẹ̀ máa máa jábọ́ ni, kò ní í ṣiṣẹ́. Tẹ bá dé ibi tí àwọn eégún tí ó ṣiṣẹ́ yìí tí wọ́n wà lénìí, kìkìdá ère nìkan lẹ máa bá ẹ̀ ní bá ẹ̀kú míì, wọ́n ti gbé lọ, wọ́n ti tà fóyìnbó. Kìkìdá ọpọ́n ọfá nìkan lẹ máa bá, ọmọ ọfá gbogbo ẹ̀ ó ti lọ. Ibo ló lọ? Ọ̀dọ̀ àwọn òyìnbó. Owó bàǹtàbàǹtà ni wọ́n fi wá ra gbogbo kinní lọ. Wọ́n tún wá ń padà fi wá bá wa jà báyìí. Kí wá ní ọ̀nà àbáyọ? A sọ pé kí ẹni tó bá gbàgbọ́ nínú Jésù, a ní kó má sin Jésù mọ́. A bí èmi, mo máa ń sọ, a bí èmi gẹ́gẹ́ bí wòlíì láti inú ìyá mi wá ni. Ìyẹn ò sọ wípé kí n gbàgbé oríkì ilé ìyá mi. Ìyẹn ò sọ pé kí n gbàgbé oríkì ilé bàbá mi. Torí pé èmi lọmọ Ifẹ̀, Agùrẹ́, ọlọ́rẹ́ agogo, ibi ojúmọ́ ti ń mọ́ wá. Kùkùté ojú ọ̀nà, wọ́n lẹ́ni tó mi kùkùté, ara ẹ̀ lómi, erin ìlódè. Gbogbo kínní ló nítumọ̀ lágbolé tiwa nífẹ̀ẹ́. Tójò bá ń rọ̀ dé ọ̀la, wọn kì í fi ike tàbí ọwọ́ gbé òjò. Ẹni bá dán wò ní gbogbo àdúgbò wa láti òbẹ̀rẹ̀ dé òpin, àrá máa ń sán pa wọ́n ni o. Dé ọ̀la. Ó ní nǹkan tó fà á. Ǹjẹ́ kò tiẹ̀ yà wá lẹ́nu lénìí? Ẹ rí i pé tẹ́lómi bá kọ́ ilé ńlá kalẹ̀, wọ́n á wá ṣe kinní kan ṣóńṣó sórí ẹ̀ báyìí, wọ́n á ní ọ̀wọ́ Ṣàngó. Báwo ni tẹkinọ́lọ́jì ṣe tún mú ọ̀wọ́ Ṣàngó wá orí ilé débi pé wọ́n ní pé tí àrá bá ń sán kò ní lè ká páànù ilé yẹn? Ó yà mí lẹ́nu, èmi àtọ̀rẹ́ mi kan a lọ sílùú kan, ìlú ńlá ni, mi fẹ́ dárúkọ ìlú yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìgbà táwa débẹ̀, ó wá ilé lọ́ọ̀kan yẹn, mo ní kí ló wà ń bẹ̀? Ó ní ṣé mo rí kinní kan tó dàbí antenna? Mo ní ẹ ṣe bá antenna. Ah, ó ní antenna kẹ̀. Ó ní kì í ṣe antenna. Ó ní àwọn architect ni wọ́n ṣe kinní yẹn síbẹ̀. Mo ní kíni nǹkan náà? Ó ní yẹn, kí lẹ porúkọ kinní yẹn? Wọ́n ní òun ní tálí Ṣàngó, wípé tí àrá bá ń sán, wípé kò ní sán palẹ̀ yẹn. Now, àwa Yorùbá la ní gbogbo kinní yìí. Tẹ́ ẹ bá dé gbogbo ibi tó jẹ́ pé àwọn NEPA office wà lénìí, tẹ́ ẹ bá dé gbogbo ibi tí àwọn NEPA office wà, ó máa yà yín lẹ́nu. Ẹ má àwọn secretariat wọn tó jẹ́ big secretariat, tẹ́ bá dé Apọ́ngbọ̀n l'Ékòó, ẹ lè lọ wo nǹkan tí mò ń sọ yìí lọ́nà CMS. Ẹ lọ wo secretariat àwọn NEPA, ẹ máa rí kinní kan níwájú, Ṣàngó tó mú oṣé dání. Kí ni oṣé Ṣàngó àti Ṣàngó ń ṣe níwájú NEPA office tó bá jẹ́ pé ọ̀rọ̀ yìí ò jọra wọn? A dẹ̀ gbọ́ wípé ẹni tí ó kọ́kọ́ invent iná, Thomas Edison, wọ́n ní pé Áfíríkà ló ti wá gbá research, àti wípé inú omi ìtàn ọ̀pọ̀lọ́ ó pẹ̀lú nǹkan tí ó fi rí research. Ìgbà tó máa wá parí ẹ̀, wọ́n ní wípé ó ṣe Ṣàngó ó pẹ̀lú nǹkan tó lò. Ó ṣe Ṣàngó yìí náà, ó wà nínú nǹkan tó ń ṣiṣẹ́ nínú caterpillar, ó wà nínú nǹkan tó ń ṣiṣẹ́ tó máa ń kùn nínú plane. Ó ṣe Ṣàngó yìí náà ó pẹ̀lú nǹkan tí wọ́n fi gbá research tí wọ́n fi ṣe bomb. Ǹjẹ́ tí ẹ mọ̀ wípé ó léwu tí òjò bá ń rọ̀, tí àrá bá fẹ́ kọjá, kéèyàn máa tẹ fóònù, kéèyàn máa tẹ fóònù? Ẹ máa rí àwọn àgbàlagbà, wọ́n á ní kó lọ máa daṣọ bo glass. Ẹ máa rí àwọn àgbàlagbà, wọ́n á ní kó pa tẹlifíṣàn, kó máa lo rédíò. In fact, àwọn NEPA wọ́n máa ń fi ọ̀wọ̀ fún Ṣàngó. Tí Ṣàngó bá ń kọjá, wọn ò sọ pé àwọn ti di born again ni o, wọn ò sọ pé àwọn ti di SC o, wọn ò sọ pé àwọn ti di mùsùlùmí òdodo. Tí Ṣàngó bá ń kọjá, ẹ máa rí wípé àwọn NEPA wọ́n á dédé paná. Wọ́n á ní pé torí pé kí ni? Òjò ń rọ̀. Kí lòjò ń rọ̀ ní í ṣe pẹ̀lú NEPA? Ọmọ Yorùbá, ẹ jẹ́ á fura. Èmi ò sí láàárín àwọn ènìyàn tí wọ́n ń tanra wọn jẹ wípé kò sí nǹkan tó ń jẹ́ Jésù nínú ìbílẹ̀. Àwa rìn, àwa sì rí kedere wípé òun ni Ẹ̀là ọmọ òyígíyigì. Àwọn kan sọ wípé ìtàn Ẹ̀là ó kàn jọ ti Jésù nítorí pé ọkùnrin ò bá ìyá ẹ̀ sùn, ewé ni ìyá ẹ̀ jẹ tó fi lóyún, àlùjọ̀nú ló ṣàdúrà fún ìyá ẹ̀ tó fi di wípé ó bí. Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àwọn kan jẹ́ kó yé wa wípé gbogbo ẹni tó bá dọ̀dọ̀ ẹ̀ ló máa ń rí wòsàn, tó bá fọwọ́ kan aṣọ ẹ̀ ó ń gbádùn, adẹ́tẹ̀ ń wòsàn, àgọ́ ń dọlọ́mọ, afọ́jú ń lajú. Wọ́n ní ìdí tó fi rí bẹ́ẹ̀ ni wípé ewé tó jẹ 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 dàgbà òun ló fún lágbára tó fi di wípé ó ń pàfọ́ọ̀mù irú nǹkan bẹ́ẹ̀. Ó jọ gàté, kò jọ gàté, ó ń fẹsẹ̀ méjèèjì jọra wọn. Ohun tèmi ń sọ ni wípé àwa ò ṣetán láti dá ìjà ẹ̀sìn sílẹ̀. Kó tó di wípé a gba àwọn bàbá láàyè láti ṣàdúrà fún wa nílẹ̀ Yorùbá, kó tó sọ ọ̀rọ̀ kan sí méjì lónìí, kó tó di wípé a fún wọn láàyè, Mo fẹ́ kí àwọn nǹkan kan yé wa o, gbogbo àwa ọmọ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin akọni ọmọ Yorùbá, ẹ̀yin jagunjagun ilẹ̀ Yorùbá, bí a ti ń gbáradì wípé kí a má jẹ́ kí àjèjì kó wọ ìlú wa láti wá pa wá lẹ́kún, ká má ṣe jẹ́ kí àjèjì kó wọ ìlú wa láti wá kó wa lógun, láti jẹ́ kí àjèjì kó wá pa àwọn ìyá wa, káàjèjì kó di pé àwọn èèyàn wá dé láti ìlú òyìnbó, wọ́n dé airport, airport ló ti rí wọn gbẹ̀yìn, wọ́n gbé wọn lọ láì ṣe pé wọ́n mọ ibi tí wọ́n wà. Bàtà bá máa rí wọn, orí nìkan la máa rí. Bàtà bá máa rí wọn, kìkì dá abẹ́ wọn, wọ́n ti fa lọ, ọyàn wọ́n ti fa lọ, nǹkan ọmọkùnrin wọ́n ti gbé lọ. Bí ọ̀rọ̀ ti bàbá wa Abíóró ọjọ́ sí, kírú ẹ̀ má bàa máa ṣẹlẹ̀ la ṣe sọ wípé ó ti wá di dandan báyìí, ìletò sí ìletò, agbolé sí agbolé, ìlú sí ìlú, kí àwọn ènìyàn wà kí wọ́n wà ní ìmúrasílẹ̀. Àwọn ò sọ wípé káwọn ọ̀tá kọ́ má gbé amọ̀ tàǹkì wọlé, àwọn ò sọ wípé kọ́ má kó nǹkan ogun wọn wọlé. Àwa gbàgbọ́ wípé Ọlọ́run ni ológun. Yàtọ̀ sí wípé àwa gbàgbọ́ wípé Ọlọ́run ni ológun, àwa náà, Operation Nehemiah lọ̀rọ̀ tó wà ńlẹ̀ nílẹ̀ Yorùbá ló kàn báyìí. Kí ni Operation Nehemiah? Ẹ máa fi ọwọ́ kan kọ́ ilé ìṣọ́ àdúrà, kí ẹ dẹ̀ máa fi ọwọ́ kan mú ohun ìjà dání, torí tí ọ̀rọ̀ bá fẹ́ bẹ́yìn yọ. Bó ṣe wá nǹkan wa máa múra tó yìí, à ń fi nǹkan kan yéra wa lénìí. Gbogbo ọmọ Yorùbá tó jẹ́ ọmọ ọkọ tí ò ń ṣe ọmọ àlè, gẹ́gẹ́ bí bàbá wa CSI Chief Sunday Igboho ṣe máa ń sọ wípé àwọn kan ń bẹ láàrin wa, àwọn olóṣèlú ló rán wọn níṣẹ́ láti wá frustrate plan wa. Àwa wá ń sọ wípé àwa ò sí láàrin àwọn irú ẹ̀dá bẹ́ẹ̀. Ọlọ́run ló rán àwa níṣẹ́ sílẹ̀ Yorùbá, pàápàá kó tó di pé Yorùbá Nation bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti mọ èmi lórí Facebook wípé ìṣẹ̀ṣe, culture ni award tèmi ń gbé káàkiri. Àwọn lọ́balọ́ba, àwọn baálẹ̀ lèmi ń fún l'award mi. Àwọn tó ṣe dáadáa nínú politician lèmi ń fún l'award mi. Àwọn tó ṣe dáadáa sí ìlú, tó ṣe kànga sí community, tó ṣe borehole sí community, àwọn tí ò ṣòwò ìlú kúmọkùmọ lèmi ń fún l'award mi. Àwọn onítíátà tèmi bá rìnrìn àjò tèmi, àwọn tó ṣe dáadáa, tó gbé ìṣẹ̀ṣe Yorùbá, tó pọ́n àṣà ìṣẹ̀ṣe Yorùbá lé, àwọn lèmi ń fún l'award mi ní Egun Pan Africa. Kì í ṣe wípé àwọn tó ń ṣèlú, tó ń ṣòwò ìlú kúmọkùmọ, tàbí tó ń gbàbọ̀dì, tàbí tó ń ta ìlú lọ́pọ̀ fún àwọn ọ̀dàlẹ̀ ènìyàn. Now, kí ni nǹkan tí mo fẹ́ mú jáde láàárọ̀ yìí, kí n má gbà wá lásìkò púpọ̀ jù? Òun ni wípé àwọn kan sọ wípé tí Yorùbá Nation bá bẹ̀rẹ̀, àwọn máa bá ọba jà ní, àwọn máa eradicate ìjòyè ní, kò ní sí nǹkan tó ń jẹ́ baálẹ̀ bíi tiwa kọ́ o. Àwọn tó ń sọrú ẹ̀, wọ́n mọra wọn. Mo dẹ̀ ń sọ kinní kan wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sọ̀rọ̀ yìí, wọn kì í ṣe ọmọ Yorùbá gidi, wọn kì í ṣe Yorùbá Nation. Wọ́n rán wọn wá láti wá misconduct, láti wá misdirect, láti wá jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n lose the composition lórí vision táwọn baba ńlá wa ti ń bá bọ̀, tí ò dẹ̀ ní wàhálà nínú nílẹ̀ Yorùbá ni. Ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mú kí àwọn èèyàn wa máa sọ̀rọ̀ bí Yíbò, kọ́ máa ṣe bí ọ̀làjú, kọ́ máa ṣe bí àwọn òyìnbó, lórí wàhálà yìí ti dé. Because àwọn tó bá délẹ̀ Yíbò ń sìn ló lè sọ nǹkan tójú wọn rí. Wọ́n ti fẹ́ para wọn tán. Kì í dẹ̀ ṣe wípé bẹ́ẹ̀ náà ni Yorùbá ṣe lè sálógun, àbí bẹ́ẹ̀ náà la ṣe yọlẹ̀. Ẹ̀rù ikú kọ́ ló ń bọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa, ṣùgbọ́n bí èèyàn bá tiẹ̀ máa kú, mo fẹ́ mọ cause tí mo fẹ́ fi ẹ̀mí mi lélẹ̀ lé lórí. Mo fẹ́ mọ irú àwọn èèyàn tí mo fẹ́ fi sẹ́yìn. Ṣé wọ́n máa continue ni, àbí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní jẹ̀bà, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní jẹja tútù lọ́n tí wọ́n pé àkútùkù ẹ̀? A fẹ́ mọ̀ ṣé tòótọ́ ni àwọn ènìyàn wá ṣe tán láti gbara wọn sílẹ̀, láti gbara wọn nínú wàhálà àwọn òyìnbó tí wọ́n fẹ́ kó bá wa yìí ni, tí wọ́n fẹ́ ra gbogbo ilẹ̀ wa tán, tí wọ́n fẹ́ ra gbogbo nǹkan ìṣẹ̀ǹbáyé tán, kó sọ wá dálẹ̀ lágbára, kó wá máa kó wa lẹ́rú. Ṣé ò gbàgbé, mo máa ń sọ nípa ìjọ adúláwọ̀, African Church, Methodist Church, Anglican, kó tó di pé bàbá wa Orímọládé bẹ̀rẹ̀ liberation, tó wá padà di Pentecostal àti Apostolic Church lẹ́ni nípasẹ̀ Babalọ́lá àti bàbá Ọ̀ṣọ́fà. Ṣé ò gbàgbé wípé ìgbà tí àwọn òyìnbó tí wọ́n fi ẹ̀sìn tí wọ́n fi kó wa lẹ́rú, tí wọ́n fi ẹ̀sìn tí wọ́n fi jà wá lólè, tí wọ́n gbé Bíbélì wá, tí wọ́n gbé ọpọ́n ọfà wa lọ, tí wọ́n gbé Bíbélì wá, tí wọ́n gbé àwọn òòṣà wa lọ, tó di pé àwọn èèyàn wa, gbogbo nǹkan tí wọ́n ń sìn nílé tó ń gbà wọ́n tó gún bá dé, àwọn nǹkan tó ń já yẹta, àwọn nǹkan tí ò jẹ́ kí amọ̀ tàǹkì ṣiṣẹ́, àwọn nǹkan tí ò jẹ́ kí ìbọn dáhùn lára wọn, tí wọ́n kó gbogbo ẹ̀ kúrò lára wọn, tí wọ́n dáná sùn míì, tí wọ́n kó tọ́ lè kó lọ, tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wá kó wọn lẹ́rú níbi tí wọ́n ti ń wàásù fún wọn, tó bọ́ gbogbo aṣọ àwọn ọkùnrin, tí wọ́n bọ́ gbogbo aṣọ àwọn obìnrin tipátá tipátá, tí wọ́n dè wọ́n lọ́wọ́ sẹ́yìn, tí wọ́n mú àgádágodo, tí wọ́n fi ìṣó gbígbóná tí wọ́n fi dá ẹnu wọn lu, tí wọ́n tì pa, tí wọ́n kó wọn sínú ọkọ̀ ojú omi, tí wọ́n kó wọn lọ sí orí omi, tí wọ́n kó wọn gba ọ̀nà Badagry, tí wọ́n lọ fi wọ́n ṣẹrú, tí wọ́n lọ ṣe wọ́n ṣàkúṣàkú. Àwọn kọ̀ọ̀kan díẹ̀díẹ̀ tó kù láàrin àwọn baba ńlá wa, ọ̀nà wo ni wọ́n padà gbà tí wọ́n fi padà dá ìjọ sílẹ̀? Ọ̀nà wo ni wọ́n padà gbà tí wọn ò fi kó gbogbo ilé lọ?
Àwọn wọ̀nyí làwọn tó lọ kóra wọn jọ tí wọ́n pera wọn pé bàbá alágbájá, ìyá tẹ̀mẹ̀dò, kí ló kù ń lé tiẹ̀? Ìyá tẹ̀mẹ̀dò á ní à ó kù bàǹtẹ́ ìyá mi, wọn tí ì rí yẹn gbà. Bàbá àdòwá ní à ó kù òṣàbejì ńlẹ̀, wọn tí ì kó yẹn lọ. Bàbá tàmẹ̀dò, bàbá láṣikókó, bàbá lágbájá ní à ó mà kú irin kan ànàwó. Àwọn kìíní ni wọ́n lọ kó padà, tí wọ́n padà lọ fi fèsì àwọn òyìnbó yìí tí wọ́n ṣètùtù sí gbogbo ibodè ìlú. Ìgbà tí wọ́n tún dé, wọ́n ní àní ẹ má ṣẹ̀sìn, ṣèbí Jésù lẹ́ mú wá, ṣèbí Ifá gangan ló sọ fún wa wípé ẹ̀ ń mú ìmọ́lẹ̀ kan bọ̀, ká gbà yín láàyè nílùú Abẹ́òkúta. Ẹ ti wá gbilẹ̀ tán sìn, ṣe lè ń kó àwọn ènìyàn wa lọ. Ike lásán ẹ fi ń gba àìlóye góòlì lọ́wọ́ àwọn èèyàn àwọn baba ńlá wa. Jígí lásán, gíláàsì, kéèyàn máa wúrẹ́ inú gíláàsì, àìmọye góòlì, àìmọye àwọn àrólé, àìmọye àwọn àkọ́bí tẹ́ ẹ ti fi kó lọ. Nísìn àláṣẹ̀sìn àláàgbá Bíbélì lọ́wọ́ yín, ṣùgbọ́n o bàǹtẹ́ tèmi mú dání mi ní fílẹ̀. Ẹ máa ṣèsìn lọ, à ń gbọ́rọ̀ yín, kájọ máa gbàdúrà. Ṣùgbọ́n àwọn ló wá kọrin yẹn wípé àwa ó ṣòro ilé wa o, àwa ó ṣòro ilé wa o, ẹ̀sìn kan ò pé ó yẹ, ìgbàgbọ́ ò pé káwa má ṣòro, àwa ó ṣòro ilé wa o. Àwọn ló kọrin yẹn nígbà yẹn fún àwọn òyìnbó, torí tó bá ti di pé wọ́n ń wàásù fún wọn lọ, tó ti neutralize gbogbo power wọn, wọ́n á ní hey, wọ́n á dẹ̀ àwọn akọ́dà wọn, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn gbà tó jẹ́ padà tútù nìkan ló kù, kò sí nǹkan kan lára wọn mọ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kó wọn lọ. Now àwọn bàbá yìí wá kọjú sí wọn, wọ́n yìnbọn fún wọn, ìbọn ràn wọ́n, gbé mọ́tàǹkì ó lọ́ọ̀kì lọ ní ẹ̀hẹ́n eré lẹ́sẹ̀ yín lọ́wọ́ lé wọn lọ. Lọ́wọ́ ní àwa ò sọ pé àní Jésù yín aláìkè a máa máa sìn, ṣùgbọ́n ṣá àwa ní ìjọ adúláwọ̀, ìjọ Kristi ní ilẹ̀ adúláwọ̀ lọ́ fi pè ní African Church, ìjọ adúláwọ̀, àwọn tó jáde kúrò nínú àgùdà. Kátólíìkì ni wọ́n kọ́kọ́ ní tẹ́lẹ̀. Kátólíìkì mi ò tí ì lè mẹ́nu bà á torí pé àwa kì í ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nínú Kátólíìkì lẹ́ni tó jẹ́ pé tí ẹ bá mọ̀, ẹ̀yin tẹ́ ń sọ pé ẹnìkan ń bọ ọ̀ṣà, ẹnìkan ń ṣe Ṣàngó, ẹnìkan ń ṣe Èṣù, ẹnìkan lọ bọ eégún lé, ẹnìkan ṣe kinní kan, ẹ ní sọ bẹ́ẹ̀ mọ́ láyé láyé. Rosary tẹ́ rí tí wọ́n ń lò ní Catholic, ṣe mọ̀ kóun náà ló padà di tẹ̀síbíù. Ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ lénìí. Tó bá tásìkò a máa sọ̀rọ̀ débẹ̀. Táwọn ọmọ bàbá wa kejì, àwọn kan máa ń pè wọ́n lọ́mọ ìyá wa, wọn kì í ṣe ọmọ ìyá wa, a kì í ṣe ọmọ ìyá, ṣùgbọ́n ọmọ bàbá ni wá. Ànábì Ibrahim, bàbá wa Fada Abraham, òun ló bí Isaki, òun ló bí Ishmaeli, òun ló bí ọmọ ìlérí, òun náà ló bí, òun náà ló bá ẹrú dàpọ̀ tó bí Ishmaeli. So ọmọ bàbá ni wá, a kì í ṣe ọmọ ìyá. So èmi máa ń sọ pé àwọn ọmọ bàbá wa ẹlẹ́sìn kejì. So ọ̀kan ṣo ni wá o. Ẹ̀sìn yìí ni wọ́n wá fi dàwárú. Àwọn tó dẹ̀ wá fi ẹ̀sìn yìí dàwárú, wọn ò stop láti máa ṣe ìṣẹ̀ṣe tiwọn. Kí ló dé tó fi ṣèbí kákan ṣe Allahu Akbar ni? Kí ló dé tó fi jẹ́ pé ó dìgbà tá a bá ṣẹ̀ṣẹ̀ lọ sí ìlú kan, tá a bá ṣẹ̀ṣẹ̀ lọ yí yàrá kan, yàrá tá à ń yípo yẹn, ta ló wọnú ẹ̀rí, ta ló mọ nǹkan tó wà ń bẹ̀? So ohun tí mo fẹ́ mú jáde ni wípé mo fẹ́ ká kíyè sára. Àwa ò bá ẹnikẹ́ni jà, ṣùgbọ́n agba Jésù kò ní ká wá dẹni tó máa fìbọn ká mọ́ ṣọ́ọ̀ṣì o. Wọ́n ti ń mú ìbọn wọnú ṣọ́ọ̀ṣì, wọ́n ń pa ọmọ ìjọ, alàgbà ń disappear. Báwo lálàgbà ṣe disappear? Ṣé Jésù nìkan náà ló dẹ̀ jẹ́ kálàgbà disappear? Ṣé oore ọ̀fẹ́ lọ́run náà ló di pé wọ́n fi wá lágbà tì, táwọn ọmọ ìjọ tí wọ́n dẹ̀ pa wọ́n nípakúpa, tẹ́jẹ̀ wọ́n wọlẹ̀? Ìwọ ọmọ ìjọ tó bá pa ẹ́, tó bá dọ́run, Jésù àníkàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere o, ìwọ náà ṣe jẹ́ ọ̀pá ẹ́ ni o, kódà o ò ní ládé. Torí náà ọ̀rọ̀ ti di pé kí kálukú kó múra o, torí wípé àwọn baba ńlá wa ní nǹkan tó jẹ́ wípé tí wọ́n bá rí ìmọ́lẹ̀, olè kan ò ní wọnú ilé yẹn. Àwọn baba ńlá wa ní nǹkan tó jẹ́ pé tí wọ́n bá gbé sára, èèyàn kan ò ní fojú rí wọn, ó lójú ẹni tó lè rí wọn. Àwọn baba ńlá wa ní nǹkan tó jẹ́ wípé àwọn kan ní fake ni, kò sí nǹkan tó ń jẹ́ àpò oyin, irọ́ lẹ pa o. Àwa ti débi tí àpò oyin wà, ẹ̀yin tí ẹ ò bá débi tó wà, ẹ̀yin ni kẹ́ ẹ mọ́ra yín. Àpò oyin wà tó confam, tẹ́ bá fẹ́ kọ́ confam ẹ̀ fún yín, tí wọ́n máa confam ẹ̀. Ẹ yé gbọ́kànlé ayẹta kan, ẹ yé gbọ́kànlé afẹ́ta kan, ẹ yé gbọ́kànlé fọ́bọ kan ṣo, ẹ yé gbọ́kànlé àpò oyin kan ṣo.
Ẹ lo bíi 10, ẹ lo bíi 20. Ẹ má sọ pé ẹ tíra ẹyẹ kan ó fail, ẹ wá sọ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ẹ máa tẹ̀síwájú ni. Yorùbá bọ̀, Yorùbá pé, Yorùbá ní ewé oògùn tí yóò jẹ́ ewé ẹ̀ lódì kan, àdúrà tí yóò gbà sáàmù ẹ̀ lódì kan o. Tó o bá ní kò sí wòlíì mọ́, wòlíì ilé yín ló kú. Tó o bá ní kò sí àgbà nílùú mọ́, àgbà ilé yín ló tán o. Tó o bá ní kò sí àfáà nílùú mọ́, àfáà ilé yín ló parẹ́ o. Àfáà sì pọ̀ o, adáhunṣe sì wà, oníṣègùn sì wà, jagunjagun sì wà. Àwa ni ká múra. Àwọn tó yẹ ká tọ̀ lọ àti pa wọ́n tì, àwọn tó yẹ ká kó mọ́ra ká bá rìnrìn àjò àti pa wọ́n tì. Nísìnyí gbogbo inú igbó wa làwọn àjèjì ti wà ń bẹ̀ tọ́lá wọn làwọn nílùú àwọn fẹ́ wọlé. Kò dẹ̀ sí nǹkan méjì tí wọ́n ń retí. Ohun tó ń retí ni pé kí wọ́n gbọ́ wíṣù láti headquarter wọn, kọ́dẹ̀ wọ̀lú, kọ́ bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn. Àwọn ò wá ní lajú sílẹ̀ kọ́ wá pa wá. Ni mo fi sọ wípé àwa ò dìgbà táwa bá pariwo à ń bọ́ bàjà, à ń bájòyè jà, à ń bólóṣèlú jà. Ẹgbẹ́ eléyìí dáadáa, gbogbo olóṣèlú kọ́ ló jẹ́ ọ̀dàlẹ̀. Ó lè dọ̀lá kẹrí mi pẹ̀lú olóṣèlú, nǹkan tó máa wọlé lẹ́nu ni kó sọ o. Ẹ̀yin olóṣèlú, ẹ gbọ́ mi dáadáa, èmi ò ní problem pẹ̀lú yín. Olóṣèlú tèmi ní problem pẹ̀lú òun ni olóṣèlú tó bá fẹ́ máa ta ilẹ̀ bàbá ẹ̀, tó fẹ́ máa ta oko bàbá ẹ̀, tó fẹ́ máa gbàbọ̀dì, tó fẹ́ kó máa pa ìyá ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀, ẹbí ẹ̀, ọmọ ẹ̀ lójú ẹ̀, tí ò dẹ̀ ní sọ̀rọ̀. Ọba tó ń pa ìyàwó, pa ọmọ ẹ̀, tó ń gba gbogbo ilẹ̀ ìlú ẹ̀, tí ò sọ̀rọ̀, àwọn ní problem tiwa. Àwọn la máa bẹ alálẹ̀ tálálẹ̀ àwọn ọmọ ìgbà tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ wọn náà, Ifá kọ́ ló mú wọn, owó lẹ fi rà, àṣírí yín dẹ̀ ti ń tú. Ẹyẹ lékelèké ò lè sọ wípé torí pé aṣọ funfun lòun ń wá látòdì ọ̀run wá, àfi káparò dàbí tòun. Àparò kò lè sọ wípé torí wípé ẹyẹ lòun, òun ń fò, dandan ni kí èèrà ilẹ̀ kóun náà máa fò. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, àṣẹ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run fún wa o. Ẹṣin ò ní sọ wípé torí pé òun lòun ní eré sísá, dandan ni kí èkòló kó bá òun sáré o. Ìṣeéṣe tá a dá èkòló òun ni pé kó fàyàfà kó wọnú ilẹ̀. Èyí tí a dá ìgbín òun ni kó máa yọrìn. Ẹṣin ò ní sọ wípé torí pé òun ti ń sáré, ìgbín ò sáré. Ìgbín kì í ṣe ìṣẹ̀dá ọwọ́ Ọlọ́run o. Aràn tó ń gbénú ènìyàn kò ní sọ wípé torí pé Ọlọ́run ló dáhùn òun la dá pé òun ń gbé inú ènìyàn, òun lé oore ọ̀fẹ́ láti máa rìn nínú ènìyàn, láti máa Ṣọlá, láti máa jẹ nínú àjẹkù ọba àti ìjòyè. Torí náà ejò kò gbénú ènìyàn, Ọlọ́run kọ́ ló dá ejò. Ẹ jẹ́ ká ronú o, ẹ̀yin ọmọ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá Nation, ẹ já kíyèsára. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní ẹ̀bùn tá a ní, ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìran tá a ní, ọ̀tọ̀ọ̀tọ̀ ní iṣẹ́ tá a rán ní kálukú wa o. Ẹkùn kò ní sọ wípé torí òun jọba inú igbó, kò sí àṣà lóde ọ̀run tó jọba òde ọ̀run o. Àṣà ò ní sọ wípé torí pé òun ń fò ju ẹyẹkẹ́yẹ lọ, pẹ́pẹ́yẹ kò lágbára bíi tòun. Àṣà ìgbọ́mọ pẹ́pẹ́yẹ o, àfi tó bá fẹ́ tẹ́. Téèyàn ò bá ti ṣe ń tà ń ṣe, béèyàn ò bá ti gba ọ̀nà ibi tá à ń gbà, kò sọ wípé ká wá sọ wọ́n di ọ̀dàlẹ̀, kò sọ wípé ká bẹ̀rẹ̀ sí ní bú wọn o. Bó o ṣe rí ọ̀tọ̀, bẹ́ẹ̀mi ṣe rí ọ̀tọ̀, bẹ́ẹ̀mi ṣe rí ọ̀tọ̀, ó yàtọ̀ sí bí wọ́n ṣe rí o. Ọlọ́run mọ̀ ń pa àwọn àfáà, Ọlọ́run mọ̀ ń pa àwọn oníṣẹ̀ṣe tó gbé òtítọ́ dání tí ò tí ì gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá. Ọlọ́run dẹ̀ mọ̀ nípa àwọn wòlíì tí ò gba ọ̀nà tí wọ́n gbà, ọ̀nà tí wọ́n gbà túnbẹ̀ ṣe o. A ṣe lè sọ wípé torí wípé adìjọ́ ń gbá bọ́ọ̀lù pẹ̀lú yàn, ó wá ń gé wa lége, ó ń gé wa lége, ó ń gé wa lége, torí pé ó ti wá gé ẹ jù, ó wá bẹ̀rẹ̀ sí ní pariwo pé lórí burúkú ni, ó wá ń bú ìyá ẹ̀, ó wá ń gé jẹ, ó wá ń jòkúta, ó wá ń lagi mọ́. Tó bá gé ẹ lége, tó o bá ṣubú, gẹ́gẹ́ bí good footballer, ìwọ náà á dìde, wàá gba bọ́ọ̀lù, ìwọ náà á gé tiẹ̀ ni o, wàá gbọ́n dànù ni o. Torí pé èèyàn ti wá gé ẹ ju bó ṣe expect lọ, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí ìyá ẹ̀, òun sọ̀rọ̀ sí bàbá ẹ̀, àfẹ̀yìn jà ní ẹ o. Àwọn tó bá yẹ ká tọ̀ lọ ní kẹ́ ẹ jẹ́ ká tọ̀ lọ. Òun ló fà á tá a fi wà nírú bí lónìí. Màá fẹ́ kó ní kálukú tó wà níbí lónìí kí wọ́n kí wa látòrí àwọn bàbá wa dé orí àwọn wòlíì láàrin wa, dé orí àwọn tó jẹ́ ọmọ akọni nílẹ̀ Yorùbá, kó tó di pé àwọn bàbá wa bá wa sọ̀rọ̀. Ṣùgbọ́n kó tó dìgbà náà, gbogbo ẹni tó bá mọ Psalm 24 lórí àtàwọn tó bá wà níbi tí Bíbélì wọn bá wà, ẹ jẹ́ ká dìjọ kà á. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́.
Bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, torí tí a fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, a sì gbé kalẹ̀ lórí iṣan omi. Ta ni yóò gorí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn.
Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran àwa tí ń ṣe àfẹ́rí rẹ̀, tí ń ṣe àfẹ́rí ojú rere Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí àjùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọnú ilé wá. Ajagun ṣẹ́gun òde ọ̀run kó wọnú ilé wá. Ajagun ṣẹ́gun òde ayé kó wọnú ilé wá, kó wá dàpọ̀ mọ́ wa nílẹ̀ Yorùbá, kó wá gbẹ ìjà wa jà, kó wá lọ sí gbogbo odi ìlú nílẹ̀ Yorùbá, kó wá fi ohun tó ń jẹ́ májèlé kó wá fún àwọn ọ̀tá wa jẹ níbẹ̀. Tó bá ń momi níbẹ̀, kó máa pa wọn lórí. Tó bá ń jẹ níbẹ̀, kó máa ní wọn lára. Afẹ́fẹ́ tó ń fẹ́ níbẹ̀, kó máa ṣọwọ́dì sí wọn. Gbogbo ibi tí ọmọ Yorùbá wá wà káàkiri orílẹ̀-èdè àgbáyé, orígun mẹ́rin àgbáláyé, kí afẹ́fẹ́ eré, afẹ́fẹ́ ayọ̀, afẹ́fẹ́ àlàáfíà, afẹ́fẹ́ ìṣẹ́gun kó máa bá a fẹ́ sí wọn. Wọ́n ní agbára mẹ́rin ni ayé mú, agbára mẹ́rin ni yàrá, agbára mẹ́rin ni sàárè, agbára mẹ́rin lowó tà ná o. Agbára mẹ́rin, igun mẹ́rin ni yàrá tó di yàrá mú. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, àtèmi àtẹ̀yìntẹ̀ ń ṣàmì àdúrà, àtẹ̀yìntẹ̀ ń bá wa ṣe àbúrọ́kàsí wa, iyàrá igun mẹ́rin kò ní ní yín lára o. Igun mẹ́rin owó tó bá kọ ìyìn síyàn, tó bá kọ ìyìn síyàn, tó bá bá ènìyàn jà, ẹni náà á tàràkà láyé. Igun mẹ́rin owó kò ní kẹ̀yìn sí wa o, kò ní kẹ̀yìn sáwa tá ń ṣàdúrà, kò ní kẹ̀yìn sẹ́yìn tẹ́ ń ṣàmì àdúrà. Igun mẹ́rin sàárè tó bá sáré pè yàn, ó di kéèyàn sáré kò ní òde ayé kó gbòòrùn ọ̀run lọ. Igun mẹ́rin sàárè kò ní sáré pè mí, kò ní sáré pè gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa o. Igun mẹ́rin àgbálá ayé tó bá kọjú ibi síyàn, tó bá kẹ̀yìn síyàn, tó bá kọ ìbànújẹ́ síyàn, olúwẹ̀dẹni tí ò mọ̀ ṣe lójú ara, ó dẹni tí ò mọ̀ ṣe mọ́ lójú aya, ó dẹni tí ò mọ̀ ṣe mọ́ lójú ọkọ, ó dẹni tí ò mọ̀ ṣe mọ́ lójú ọmọ, ó dẹni tí ò mọ̀ ṣe mọ́ lójú ara rẹ̀. Igun mẹ́rin àgbálá ayé kò ní kọjú ìjà sí mi, kò ní kọjú ìjà sí yín o. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Láṣẹ ti bàbá, láṣẹ ti ọmọ, láṣẹ ti Ọlọ́run ẹ̀rí mímọ́, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Daddy, ǹjẹ́ máa bá wa kí àwọn èèyàn nílé sà? Orúkọ yín, kẹ́lẹ̀ bá wa kí wọn.
Èmi ti ṣe.
Ẹ kàn bá wa kí wọn, ẹ kàn bá wa kí wọn.
Ẹ ṣe, Ọlọ́run á jẹ́ àdúrà àgbà.
Àmín.
Ìjà tá ń bá ọ̀rọ̀ tá ń sọ fọmọ Nàìjíríà, Ọlọ́run á jẹ́ àwọ̀ tiwa.
Àmín.
Nítorí àìṣerú.
A kì í ṣẹrú.
A kì í ṣe ẹrú. Ọmọ Yorùbá kì í ṣe ẹrú.
Yes sir.
Ká má ṣíjú wálẹ̀ tàlùbọ̀kọ́ wọ̀. Ẹ dìde, ẹ ran àwọn tó ń kiri yìí lọ́wọ́. Bí wọ́n ṣe wá tí wọ́n ń sọ̀rọ̀, ìran ń dùn àwa, ṣùgbọ́n dé ààrẹ ni lẹ́yìn ajá tó lẹ́nu ló ń pọ̀ bọ̀.
Ajá tó bá lẹ́ni lẹ́yìn ló ń pọ̀ bọ̀.
Ló ń pọ̀ bọ̀.
So daddy, ìyẹn ni pé tí àwọn ènìyàn bá dìde mọ́ yín, tí àwọn ènìyàn bá dìde láti support yín, ìyẹn ni pé àwọn Fúlàní, àwọn agbébọn, àwọn pàyànpàyàn, wọn ò lágbára lórí yín.
Wọn ò lẹ́nu ń bẹ̀, á tì wọ́n lọ lágbára Ọlọ́run, ní lágbára Ọlọ́run á tì wọ́n kò ń bì.
Ó túmọ̀ sí wípé báwọn èèyàn ṣe ń bẹ̀rù pé ìbọn ló ń gbé bọ̀ o, army ló ń gbé bọ̀ o, gorodomu ló ń gbé bọ̀ o, katapila ló ń gbé bọ̀ o, ó túmọ̀ sí pé tó bá déwájú irú yín, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Lágbára Ọlọ́run, bó ṣe wà láti ilẹ̀ nìyẹn.
Bó ṣe wà láti ilẹ̀ ni.
Ọmọ Yorùbá, ọmọ Odùduwà, ìgbà tí wọ́n bí bàbá ńlá wa, àwọn òpó ìbọn, bó bá tiẹ̀ wá dójú ẹ̀, bó bá pèsè fẹ́yàn kan, ó lè sọ ọ́ la, wọ́n á gbé e síbì kan, wọ́n á sì tọ́jú ẹ̀ ààyè.
Yes, sir.
Ṣùgbọ́n dé pé o fẹ́ fún fèsì, ó yàtọ̀. Ọni tó máa fún fèsì ọmọ Yorùbá tó bá jí olódodo Yorùbá, mi ò rò pé alálẹ̀ Yorùbá ò ní gbà ó.
Kò sírú ẹ̀.
Kò sírú ẹ̀.
Tó bá jẹ́ olódodo ọmọ Yorùbá tí kì í ṣọ̀dàlẹ̀.
Sọ̀dálẹ̀ o.
Yes, sir.
Kò sírú ẹ̀.
Ẹ ṣe daddy, à ń padà bọ̀ lọ́dọ̀ yín kẹ́ bá wa gbàdúrà fáwọn ọmọ Yorùbá. Bàbá, ǹjẹ́ ó ní ọ̀rọ̀ kan àbí méjì tẹ́ fẹ́ bá wa sọ nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀?
Gbígbàdúrà ni àwa ń tọrọ.
Gbígbàdúrà.
Gbígbàdúrà.
Kì í ṣe pé à ń bọ́ bàjà.
A ò bọ́ bàjà.
Àbájòyè jà.
Ìjòyè kò sẹ́ni Rárá o.
Kì a ò bá politician jà. Báwọn kan ṣe ń ṣe káàkiri.
Yàtọ̀ sáwọn tó wọ́n fẹ́ gbógun tiwa.
Ṣùgbọ́n àwọn tó bá fẹ́ gbọ́ bọ̀dì, wọ́n á jẹgba.
tó wọ́n fẹ́ gbà bọ̀dì Wọ́n á jẹgba.
Pàṣọ tó dá wà ńlẹ̀ fún wọn.
Wà.
Ẹ ṣeun sà. Ẹ jọ, brọ́dà mi, Ọba Gora, ẹ jọ, ohun àwọn èèyàn láti gbóhùn yín, ẹ jọ, ẹ súnmọ́ wa sà. Ǹjẹ́ ó ní ọ̀rọ̀ kan àbí méjì tí ohun yìí láti sọ fún gbogbo ọmọ Yorùbá?
Mo kúkú fògo fọ́lọ́run bàbá, mo fògo fọ́lọ́run ọmọ, mo dẹ̀ fògo fún Ọlọ́run ẹ̀mí mímọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí. Níbi tá a bá a dé lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Yorùbá Nation ń ṣe ẹni tó ń bá ẹnìkan jà o, wọn kì í tàbùkù ẹgbẹ́ kankan. Wọ́n dá dúró ni o. Wọ́n jẹ́ ajàǹgbara fún òmìnira Yorùbá. Fún ẹni tí kò mọ ọ̀tún yàtọ̀ sósì. Àwọn kan wà bẹ́ẹ̀ o, wọ́n ń ṣe fọ́lọ́wà gan, wọn ọmọ tó mọ nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n àwa a jẹ́ nìkan tó ní ẹ̀mí àti máa wádìí nǹkan tá a fẹ́ ṣe ká tó ṣe. A dẹ̀ máa ní mímọ̀.
Ó túmọ̀ sí pé ẹ kì í ṣọ̀lẹ, tó rọ́ sọ pé àwọn ọmọ Yorùbá kọ ní ti tán lé, wọ́n ti pa wọ́n rẹ́ tán. Ẹ̀yin tẹ́ wá wà yìí, ẹ̀yin kì í ṣọ̀lẹ kàn déédéé, ẹ̀ ń wòye níbi tẹ́ ẹ jókòó sí ni.
Bàbá, àwọn ènìyàn tó ń sọ bẹ́ẹ̀, wọ́n máa ń sọ lóòótọ́ táwa náà ń gbọ́, ṣùgbọ́n gbólóhùn èsì ọ̀rọ̀ tiwa ni wípé ẹni tó ní akọni ti tán lẹ̀ Yorùbá, tí ilé bàbá tiẹ̀ ló tán, ẹ tí ilé bàbá tèmi wà síbẹ̀ tí ó kù.
That means tí Fúlàní bíi 100 bá bò yín báyìí, ẹ ní máa tọ̀ sí ṣòkòtò sà.
Ọlọ́run mi ò rí pé ogun dé bá ibi tí ogun ti dé bá Jésù, Jésù gangan tó jẹ́ Jésù.
Yes sir.
Ibi tógun ti dé bá mi kò tọ̀ sí ṣòkòtò.
Kábíyèsí. Àṣírí wà lọ́wọ́ Jésù ni.
Wọ́n dìṣẹ́ tí aṣọ Jésù mú.
Ìyanu ṣẹlẹ̀.
Wọ́n wá rí àánú gbà.
Ó ní tó bá dé.
Ṣé Jésù gọ̀ ni?
Jésù ò gọ̀ o.
Ńgbà tó kàn ṣò, ó rántí májẹ̀mú ní ìmúlẹ̀ ló jẹ́ kí Jésù tó wà láàrin òun àti Ọlọ́run ló jẹ́ kó sọ wípé òun ò bá jẹ́ kí ǹjẹ́ bàbá ò bá jẹ́ ká gbogbo ìyẹ́ lórí mi, ṣùgbọ́n torí kí ọ̀rọ̀ rẹ lè ṣẹ.
Kásá.
Ó sọ gbólóhùn yẹn, ò má gbàgbé o, ọwọ́ rẹ ni mo fẹ̀mí mi rí kí ìfẹ́ tiẹ̀ kó lè ṣẹ yẹn. Ó nímùlẹ̀ o.
So Jésù kì í ṣọ̀lẹ.
Ẹ̀kan ṣọ́lẹ̀ wá ní Jésù ni ó lóun padà bọ̀, ṣọ́rò pé kò ní wá mọ́. Ó ń bọ̀.
That means ohun tẹ́yìn ń sọ ni wípé tí àwọn ọmọ Yorùbá akọni bá dúró sí ẹ ò bẹ̀rù ohunkóhun.
Tó bá dúró.
Bó jẹ́ ní méjì, bó jẹ́ ní mẹ́ta, ẹ̀yin náà àrí mọ́ra yín.
Ọlọ́run wà. Tọ́lọ́run ò bá kú lóòótọ́, tó jẹ́ pọ́lọ́ tó dá wà tí ó kú, ilẹ̀ Yorùbá ò lè kú, àwa ò lè kú, torí pé àwọn kankan ti wò bí kan pa wá, wọn ò dẹ̀ pa wá, àdẹ̀ kú. Táwọn èèyàn lè máa testify sí pé a kú níjọ́ tó yẹ ká kú, tó gún le jù. Tábà ti kú níjọ́ yẹn, a lè kú lọ́wọ́ èèyàn.
Kì í ṣogun Kì í ṣogun Fúlàní kan ló máa ní wọ́n ti
Fúlàní ta ni? Fúlàní ṣe béèyàn ní Fúlàní, ọmọ àmọ́ ọmọ àmọ́ lámọ̀ ni. Ẹ̀yẹ pẹ̀kọ́ ní Fúlàní ní àmọ́ máa nì. Àwa máa ń fọ́ àmọ̀ níjọ́ tó mi bá ti kọlu àmọ́ á fọ́ tútù.
Ok, so tí àwọn ọmọ Yorùbá gidi bá dé.
Kọ́mọ Yorùbá gidi dúró kán sí ọkàn wọn lé, kán mọ̀ pé àwọn fẹ́ jagun.
Ó ti yá, ẹ̀yin náà
Ẹni tó bá fẹ́ dúró kó dúró. Bíbélì lẹ́ni tó bá máa dúró kó dúró.
Ògbóná kò tutù lèmi yóò tú
Wọn ló máa tú dànù, máa pọ̀ jáde. Bàbá jọ́ ṣàká jọ́ ṣàká o, tó bá máa jó ṣoko jó ṣoko. Àwọn òfẹ́ ni tó máa jẹ́ ṣekú ṣẹyẹ ṣàdán ìran wá jẹ́ èèyàn tó fẹ́ jákìtì akíkanjú, wá tẹ̀lé akíkanjú yẹn kó wá jagun yẹn, wàá dẹ̀ rí pa máa jàjà yìí.
Ṣẹyẹ nílẹ̀ Yorùbá. Kí lẹ lè sọ nípa bàbá Chief Sunday Igboho?
Ah, èèyàn ńlá ni wọ́n. Èmi ti ń gbórúkọ wọn ti pẹ́. Ńgbà tí mo sọ̀rọ̀ níwájú àwọn kan nú Ewékòró Local Government nílùú ìlú mi gangan ládùúgbò mi.
Ẹ tún dárúkọ àdúgbò.
Ẹ mo dárúkọ àdúgbò tèmi. Mi jagunjagun lèmi, mi ò sọ, ó yàtọ̀ sólú ọdẹ, mi máa ń dúró.
Jagunjagun yàtọ̀ sólú Ṣe lè túbẹ̀ yẹn fún wa díẹ̀ tó yàtọ̀ àwọn kan jagunjagun, àwọn kan lóde, àwọn kan babaláwo, àwọn kan
Ó yàtọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Bàbá. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní jagunjagun, ọ̀tọ̀ọ̀tọ̀ lolú ọdẹ, ó pọ̀, ọ̀tọ̀ lọ̀rọ̀, ọ̀tọ̀ lásán, ọ̀tọ̀ làyájọ́, ọ̀tọ̀ ní gbólóhùn, gbogbo ẹ̀ ló wà lábẹ́ Ọlọ́run. Ọlọ́run ṣàkóso gbogbo ẹ̀. Ṣùgbọ́n nípa ọ̀rọ̀, àwa máa dúró, a máa sọ̀rọ̀ wájú èèyàn, àwa ò ní dín fúnpá ní dára. Ṣùgbọ́n tó bá sọ pé wọ́n kan ayé, àwa máa sọ fún ẹ pé kí àjẹ́ ayé ẹ, àjẹ́ ọ̀run kó wá pa ẹ jẹ, á pa ẹ níbi tá a bá dúró sí.
Àtàwọn àti bọ́ǹbù wọn.
Kò ní dáa fún bọ́ǹbù, kò ní dáa fàrà tó wà lọ́wọ́ wọn.
Ẹ ṣeun, àníwá yín tí o, Ọlọ́run á tọ́jú wa. Láì fọ̀rọ̀gùn, mo wà ń bí pẹ̀lú lọ́sẹ̀dì. Àwọn tó bá ń tẹ̀lé mi díẹ̀, wọ́n á ti mọ ojú brọ́dà yìí láàrin wa. So kì í ṣe pé bóyá àwa ń halẹ̀ àbí bóyá a kàn ń dédé wa máa misjive níbí. Ohun tí à ń gbìyànjú láti sọ ni pé ọmọ Yorùbá, bí èṣù ṣe láwọn tiẹ̀, Ọlọ́run náà láwọn tiẹ̀ o. Tó jẹ́ pé ǹgbà tí Èlíjà sọ̀rọ̀ tó ní Olúwa pa wọ́n, torí pé kí ni, òun nìkan ló kù ní wòlíì, gbogbo wòlíì ti tán nílẹ̀. Olúwa ní Èlíjà, ètò sọ yẹn ó kọjá yẹ, torí mo dákẹ́ mò ń wò ẹ́, ó sì sọ gbẹ́nu ẹ sọ̀hún. Mo sì láwọn 101 400 ọ̀dọ́ wòlíì, virgin prophet, tí ò tí ì foríbalẹ̀ fún òòṣà rí. Ó túmọ̀ sí pé Èlíjà náà foríbalẹ̀ fún òòṣà. Ibẹ̀ kọ́ ni mò ń bọ̀ lọ lẹ́nu now. Ọlọ́run sì láwọn tiẹ̀ tó pọ̀ ńlẹ̀ láti gbèjà ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n kinní kan ni o, ẹ̀yẹ jẹ́ abára wa jà. OPC Yorùbá ní, Àgbẹ̀kọ̀yà Yorùbá ní, Afẹ́nifẹ́re Yorùbá ní, Yorùbá Nation Yorùbá ní, gbogbo ajagunta ilẹ̀ Yorùbá, àwọn hunters Yorùbá ní, ẹ̀yin So Safe Yorùbá ní, Àmọ̀tẹ́kùn Yorùbá ní. Ohun táwa ń sọ ni pé ẹ yé tara yín lọ́pọ̀. Ẹ̀yin politicians Yorùbá ní, ẹ̀yin agbèrò Yorùbá ní, ẹ̀yin council Yorùbá ní, ẹ̀yin àkọ́mọ̀ràn Yorùbá ni yín. Kí ló dé tí ẹ fi ń jẹ́ kí àṣàsí máa ráàyè láàrin wa? Ẹ ò mọ̀ wípé àṣàsí òun ni eléyìí ni tọmọ ìyá méjì bá ń bára wọn jà. Àfìgbà tí gbogbo wa bá come together, tí a bá sọra wa lọ́kan ní kíní tó lè dùn ó. Kì í ṣe pé ẹnìkan sọ̀rọ̀ bí Àrínọlá Ọmọlá, "Please kindly inform everyone that the water bill is a strategy of taking over Yoruba lands. Please, please kindly share this information." The water bill matter yẹn, a sì ń bọ̀ lórí ẹ̀. Ohun tá à ń sọ ni pé water yẹn gangan, ṣèbọ̀ṣun ni, ṣèbó láwọn tó lọ́ṣun lọ́wọ́, ṣèbó láwọn tó jókòó síbi Ọ̀ṣun tí ò dẹ̀ sí ìbàjẹ́, tọ́dẹ̀ ṣe ń bọ́ Elédùmarè sọ̀rọ̀ tí Elédùmarè ń gbọ́ tiwọn. Ẹ jẹ́ ká máa wò ó bóyá wọ́n á rí ṣe, bóyá wọ́n ò ní rí ṣe. Gbogbo ibi tí àwọn alágbára òdì bọ́ sí, ibi gíga tọ́gùn, wọ́n ń bọ̀ ńlẹ̀. Àwọn ò ní dárúkọ èèyàn. Gbogbo àwọn tó gbàgbọ́ wípé àwọn máa ní wá lára, èdè wọn ò ní yéra mọ́. Ẹ má gbàgbé o, 40 days ó pé 34 lé ní lọ báyìí o. Olúwa rẹ̀ ti ṣèlérí, gbogbo ohun ìjà wọn, wọn á fi para wọn, èdè wọn ò ní yéra wọn. Kọ́mọ Yorùbá má sáré jù, ẹ̀yẹn ṣáà máa guide. Ẹ má sáré ju mọ́tò lọ, ẹ má sáré kẹ̀kẹ́ lọ kọlu tírélà. Ẹ di àdúgbò yín mú. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀nkùlú ládùúgbò ládùúgbò ládùúgbò, tẹ́ ẹ mọ̀ wípé ẹ ò kì í ṣọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá, tẹ́ ò dẹ̀ kì í ṣe máa dàrú, tẹ́ ò dẹ̀ takò jọba, àfìjọba tó bá takò rẹ̀, ẹ gbé àwọn ènìyàn dìde, ẹ support àwọn èèyàn, ẹ wá àwọn ọmọ ọlọ́dẹ tira. Wọn ò lè borí gbogbo wa, kò possible. Ọ̀dàlẹ̀ nìkan ló máa ń bógun lọ, ẹni tí ò bá kí ń ṣọ̀dàlẹ̀ ó máa dúró. Mo sì láwọn àlejò bíi méjì mẹ́ta tí wọ́n sì fẹ́ sọ̀rọ̀. Mo kàn fẹ́ kẹ́ ẹ rí wọn ni, kẹ́ ẹ lè mọ̀ wípé àwa kan ò sùn, à ń bá àdúrà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn tó dẹ̀ ń pè, tó ń pè tí wọn ò rí mi pè, mo sì máa padà bá yín sọ̀rọ̀ lórí ẹ̀, torí pé ọ̀rọ̀ yìí ti ní the division of labour, kì í dẹ̀ ṣe iṣẹ́ ẹnìkan, ẹnìkan kì í wà máyà. Àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ pé bàbá Akíntóyè tó ń kọlu bàbá Akíntóyè, ẹ ṣọ́ra yín. Àwọn tó ń sọ̀rọ̀ tó ń kọlu Chief Gani Adams, Ìbà Gani Adams, èmi ò sí láàrin yín, ẹ yọ èmi sẹ́yìn. Mi ò bá mi ò dandan kọ́ ni kí gbogbo àjọ sùn síbì kan náà, ká kọrí síbì kan náà. Bàbá ní ṣe Sunday Igboho, àwọn nìkan ò lè dá ṣe. Ọlọ́run lò wọ́n fún wa, wọ́n try, wọn ò dẹ̀ tí ì sálógun pẹ̀lú gbogbo wàhálà tí àwọn federal government àtàwọn ọmọ ọ̀dàlẹ̀ Nàìjíríà tí wọ́n ń gbé kò wọ́n. Wọ́n sì ń sọ pé àwọn ń tẹ̀síwájú náà ni. A wà pẹ̀lú wọn. Tiwa ni pé gbogbo àwọn tó bá jẹ́ ọmọ akíkanjú ilẹ̀ Yorùbá, ká polongo iṣẹ́ tó ń ṣe, káwa náà dẹ̀ sọ fáwọn tó jẹ́ pé wọ́n fẹ́ dira pé kọ́ dira. Ẹni tó bá sọ pé ó kubi tó ó fẹ́ kù wá kù sí, àbí pé tiwa lòun wá fẹ́ mú ìran abomi sẹ́nu kan kì í rójú ráyè fẹ́nu fẹ́ná, ilẹ̀ á máa mú wọn. Gbogbo àwọn ògo ilẹ̀ Yorùbá, ó wà ní tíátà, wọ́n wà ní politician, tó jẹ́ pé wọn ò sọ̀rọ̀ síta, yẹn ò sọ wípé bóyá wọn ò sí láàrin wa. Tó bá délẹ̀, ó máa jáde. Àwọn kan sì wà tí ò tí ì sọ̀rọ̀, tí ò tiẹ̀ gbójú jáde rárá, tó jẹ́ pé tẹ́ bá kàn wọ́n, ẹ̀ mọ̀ wípé nǹkan bẹ. So ẹ jẹ́ ká wa fọwọ́sowọ́pọ̀, ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ jọ ẹ, mo wà ń bí pẹ̀lú Lọ Steady, ìkan láàrin àwọn ọmọ akọni ilẹ̀ Yorùbá náà làwọn náà. Ẹ wọ́n làwọn fẹ́ kí wa nílé láàrin ìṣẹ́jú 2 sí 3. Ǹjẹ́ ní nǹkan tẹ́ fẹ́ sọ fún wọn?
Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ.
Ṣe lè bá gbóhùn sókè díẹ̀ sà?
Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún orúkọ Ọlọ́run mímọ́.
Mímọ́.
Inú mi dùn gidi gan, mo dẹ̀ kí gbogbo ilé o. Mo lérò pé gbogbo wa náà la mọ̀ pé ìlú Nàìjíríà náà, gbogbo wa la mọ̀ pé ìlú ìbọn ni.
Ìlú kílẹ̀ pé sà?
Ìlú ìbọn.
Ìlú ìbọn. Ó ṣe wádìí ìlú ìbọn sà?
Kékeré kọ́, ìlú ìbọn ni ìlú Nàìjíríà. Ọ̀nà tí Nàìjíríà dẹ̀ fi jẹ́ ìlú ìbọn, òun náà ni wípé ìwọ náà, gbogbo wa là ń gbọ́ lójoojúmọ́ wọ́n yẹn pààyàn, tí Fúlàní lórí ọ̀fẹ́ láti wọ ṣọ́ọ̀ṣì lọ pa àwọn èèyàn. Ìjọ́ wo ni wọ́n lọ pa àwọn èèyàn nínú mọ́ṣáláṣí? Ẹ jẹ́ kí gbogbo wa
Wọ́n ń pa àwọn èèyàn ní mọ́ṣáláṣí náà o, kò pọ̀ ní o.
Bàbá.
Wọ́n ń gbé àfàṣà, torí mi ò fẹ́ kó dàbẹ́ ni pé bóyá àwọn mùsùlùmí bíi pé Kìrìsìtẹ́nì ni.
Because oríṣiríṣi Là ń gbọ́. Kó wá ya ẹ̀sìn kan sọ́tọ̀, kò sí ẹnìkan tó perfect. Olúkálùkù ni olúkálùkù ló perfect ní ààyè tiẹ̀. Ọlọ́run nìkan lọ́ba láṣẹ pé. So mo mọ̀ pé gbogbo wa náà ni a mọ̀ pé ìlú ìlú òótọ́, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan sí, ìlú ìbọn ni. Ṣùgbọ́n ọ̀nà wo lèmi àti ẹ̀ ń gbà tá a fi ń dira? Ọ̀nà wo ni èmi àti ẹ̀ ń gbà tí a fi ń gbáradì? Wọ́n sọ wọn pé Fúlàní pa lọ́tún, kinní kan ń ṣẹlẹ̀. Ó ní ẹ, mo ṣì ń róríṣiríṣi èèyàn náà tó yìí sọ pé kinní kan, kinní kan, kinní kan, kinní kan. Èmi ní boldness láti sọ èmi lẹ́ẹ̀kan sí fún ẹni tí ó bá mọ̀ pé òun ní jàǹbá, òun dẹ̀ níṣẹ́ ibi. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí Lord Steady. Mo dẹ̀ fi confidence sọ láti ìlú Ọ̀fadà. So mo dẹ̀ fi confidence sọ lé ní pé Ní pé Yorùbá ò ní lọ yẹn, irọ́ ni. Aeroplane tó ti gbéra ni. Ẹ jẹ́ ká gbà fún lọ.
Bí àṣà bàbá Májàsọ́lá.
Bí àṣà olóyè Májàsọ́lá Ìgbòho ṣá, aeroplane tó ti gbéra lọ́rọ̀ Yorùbá Nation.
That means ẹ̀yin náà rí pé Yorùbá ń lọ.
Yorùbá ti lọ already.
Kábíyèsí Ọlọ́run.
Àwa ara wa là ń fa ìdíwọ́ ìdènà fúnra wa, tí ó sì jẹ́ kí a sì wà lẹ́nu struggle yìí, nítorí pé ẹnu Yorùbá ò kò and then àmọ̀rọ̀ sọ. Tí mo bá sọ lẹ́nu Mo sọ ok, àwọn ọ̀pọ̀lọpọ̀ diaspora Ọ̀pọ̀lọpọ̀ diaspora lọ́hùn, àwọn èèyàn wa ní diaspora lọ́hùn, ẹ̀rù tún bà wọ́n àti ràn àwọn ọmọ ọdẹ lọ́wọ́.
Àwọn tó lè ràn wá lọ́wọ́ àti lé wọn lọ. Ẹ jọ̀ọ́, ẹ má dárúkọ o, ẹ jọ̀ọ́.
Jagunjagun yàtọ̀ sọlọ́dẹ, gẹ́gẹ́ bí ọ̀gá mi ṣe sọ lẹ́ǹkan yẹn.
Ẹ tún come again, sir.
Jagunjagun ó yàtọ̀ sọlọ́dẹ.
Jagunjagun yàtọ̀ sọlọ́dẹ.
Ó yàtọ̀ gidi gan.
Hey, ó mà lágbára báyìí.
tí ó ṣe kéré. Àwa táwọn sọ̀rọ̀ yìí àti nínú Yorùbá Nation, àmọ́tọ́ ayé ojú àti rí àti mọ́tàjì face tí ó dẹ̀ ṣe pé bóyá a rí empowerment èèyàn kan bí kan a sọ nítorí pé bóyá kówó kan àbí ẹni tí ìyẹn kọ́ ló má tà, ṣùgbọ́n báwo la fẹ́ ṣe tí nǹkan yìí.